Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa o. Ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Ọgbọ́n ọmọ Yorùbá, Yorùbá Nation náà ṣì ni o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Ẹ lórí bí gbogbo ẹ ṣe ń lọ, gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, gbogbo àwọn ọmọ Yorùbá, ó ti sú everybody báyìí. Bẹ́ẹ̀ ni, ó ti sú everyone. Láìpẹ́ ni Ààrẹ Tinubu jáde tán tí wọ́n ní pé àwọn nídìí pé kí wọ́n recruit to about 130,000 youth láti lọ kojú àwọn agbésùmọ̀mí, láti kojú àwọn agbénipa tó wà nínú igbó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde, wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀. Bàbá Tinubu jẹ́ kí a mọ̀ wípé pé 130,000 yẹn, ní gbogbo ìpínlẹ̀ ni wọ́n ti máa yọ wọ́n jáde lẹ́yọ kọ̀ọ̀kan, bíi pé kí wọ́n yọ bíi 2,000 to 5,000 ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ní state kọ̀ọ̀kan. Ó wá ti wá dàbí pé wọ́n fẹ́ kí olúkálùkù kan yọ àwọn ọ̀dọ́ jáde ní ìpínlẹ̀ tiwọn. Oríṣiríṣi ló ti wá ṣẹlẹ̀. Gbogbo wa náà la mọ̀ pé iṣẹ́ àwọn sójà àti àwọn ọlọ́pàá ni ó yẹ kí gbogbo eléyìí jẹ́. Àwọn èèyàn dẹ̀ complain, wọ́n ní pé ah, tí a ní àwọn sójà tá lọ́lọ́pàá, kí ló wá ṣẹlẹ̀ tó fi jẹ́ pé àwọn ọ̀dọ́ ni Ààrẹ Tinubu wá rí sí? Pé kí báwo ni gbogbo yẹn ṣe wá fẹ́ ṣẹlẹ̀ báyìí? Ṣé àwọn ọ̀dọ́ tó yẹ pé wọ́n ní proper military training? Bàbá dó Ààrẹ Tinubu ti ní wọ́n máa train àwọn ọ̀dọ́. Àwọn Ààrẹ Tinubu ti ní wọ́n máa train àwọn ọ̀dọ́ tí wọ́n bá fẹ́ darapọ̀. So oríṣiríṣi ìbéèrè làwọn èèyàn ti béèrè o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n jáde tán, wọ́n ní Ààrẹ Tinubu, kí ló tó fi jẹ́ wípé àwọn ìjọba, kí ló tó fi jẹ́ pé wọ́n ń ṣerú àwọn nǹkan báyìí? A ní àwọn sójà tí wọ́n ti ní proper training tí ó yẹ kí wọ́n kojú àwọn agbésùmọ̀mí, ṣùgbọ́n àwọn sójà yìí, àwọn agbésùmọ̀mí gan ń pa wọ́n ni pẹ̀lú gbogbo training tán ní o. Wọ́n ń pa wọ́n pakúpa. Àwọn sójà dẹ̀ complain wípé ìdí tí wọ́n fi ń rí àwọn pa ni wípé irinṣẹ́ tó yẹ káwọn máa lò, àwọn ìjọba ò fún àwọn, tó fi wá jẹ́ pé irinṣẹ́ àwọn bókobòko yìí, irinṣẹ́ àwọn agbésùmọ̀mí gan, ó tún ju tàwọn sójà lọ. À ń sọ̀rọ̀ àwọn sójà tó jẹ́ pé àwọn gangan ni iṣẹ́ wọn gbà láti kojú àwọn arábì. Ṣùgbọ́n bàbá Ààrẹ Tinubu wá jáde pé àwọn ọ̀dọ́ ní ìjà kàn. Kò wá yé àwọn ọmọ ìlú o pé báwo ni ìjà máa ṣe kan àwọn ọ̀dọ́ tí lẹ́yìn tí bàbá Tinubu ní àwọn nídìí 130,000 youth, pé wọ́n máa train wọn. Training wo ni wọ́n fẹ́ fún àwọn youth tó fi jẹ́ tí wọ́n máa fi lè kojú àwọn agbésùnmọ̀mí tó jẹ́ pé irinṣẹ́ tó tiẹ̀ wà lọ́wọ́ wọn gan lásán kò ń ṣe nǹkan kékeré? Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn èèyàn ti pariwo síta o pé Ààrẹ Tinubu, tẹ bá mọ̀ pé ẹ fẹ́ ran àwọn ìlú lọ́wọ́, ẹ ṣe kó àwọn irinṣẹ́ gidi fún àwọn sójà tán tó jẹ́ pé iṣẹ́ wọn ni láti kojú àwọn people yìí, ta dẹ̀ rí pé wọ́n ń pa ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Láìpẹ́ náà la tún gbọ́ pé lára àwọn sójà gan ti ń sá kúrò pé àwọn ò ṣe mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti ń fi irinṣẹ́ wọn lẹ̀ pé ìjọba, ẹ gba irinṣẹ́ yín o, àwa fẹ́ máa lọlé wa o. Ó dàbí pé ẹ tí ready àti jẹ́ ká kojú àwọn agbésùnmọ̀mí yìí. Ní tí Ààrẹ Tinubu wá jáde tán pé ọ̀dọ́ 130,000 ní àwọn need tó máa lọ, tó máa wọnú igbó, àwọn forest guard tó máa wọnú igbó, tó dẹ̀ máa lọ máa bá àwọn ajínigbé yìí jà. Ọ̀pọ̀lọpọ̀ ní pariwo síta pé since tó jẹ́ pé Ààrẹ Tinubu fẹ́ kí ìpínlẹ̀ kankan pé kí wọ́n yan àwọn tí wọ́n máa jáde Kí ló dé tí èèyàn kan pariwo síta pé kí ló dé tí ẹ ṣe pé olóyè Sunday Ìgbòho? Ìbéèrè ńlá ni. Kí ló dé ṣe pé olóyè Sunday Ìgbòho pẹ̀lú àwọn kí olóyè Sunday Ìgbòho tiẹ̀ arrange àwọn èèyàn tí wọ́n máa kojú àwọn aráabí fẹ̀kàntẹ́lẹ̀ bí ìlú ṣe máa tòrò ní olóyè Sunday Ìgbòho ń jà fún. Tí kò bá ń ṣe pé ẹ fẹ́ kí gbogbo ẹ lọ bó ṣe lọ, bó ṣe tọ́ àti bó ti yẹ, nítorí pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, tán bá lè pe irú èèyàn bíi olóyè Sunday Ìgbòho, kí bàbá jáde tán pé okay o, tí ìjọba bá mọ̀ pé àwọn ready, tí ìjọba bá mọ̀ pé àwọn ready àti jẹ́ kí fẹ́ kí gbogbo àwọn nǹkan rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nílùú yìí kó wálẹ̀, kán bá pe olóyè Sunday Ìgbòho. Nǹkan tí èèyàn kan sọ láìpẹ́ nìyẹn. Àní àwọn mọ̀ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ máa ní pé tó bá pé bọ́n ṣe fẹ́ nìyẹn, ẹ jẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ká mọ ibi tá à ń lọ. Kò ń ṣe pé kán wá lọ kó àwọn bókobòko kán wá jù wọ́n sáàárín àwọn èèyàn, pé kán wá jù wọ́n sáàárín àwọn sójà ọ̀ àwọn ọ̀dọ́. Àwọn bókobòko yìí kẹ̀dẹ̀ rèé, gbogbo wa la mọ̀ pé gbogbo àwọn tí wọ́n ní pé táwọn ìjọba ní pé kán máa pa ńgbà yẹn, tán ń jù wọ́n sí àwùjọ ni wọ́n tún ṣe wá lọ́ṣẹ́. Àwọn ò fẹ́ kírú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti pariwo pé kán má lọ máa sọ pé wọ́n fẹ́ fi àwọn boko, wọ́n fẹ́ fi máa mix àwọn mix wa o. Tó bá pé ìyẹn ni, kí bàbá Tinubu kán ró olóyè Sunday Igboho lágbára. Tán bá mọ̀ pé àwọn dìídì fẹ́ gba gbogbo wa lẹ̀, wọ́n fẹ́ gba ọmọ Yorùbá lẹ̀. Tán bá ní pé South West, tá bá sọ̀rọ̀ South West, ṣèbí ilẹ̀ Yorùbá ni. Ẹ̀hẹ́n, àwa dẹ̀ ti láwọn tó lè jà, láwọn ọ̀dọ́ tiwa, aláwọn warrior tó yẹ pé wọ́n lè jà. Tán bá mọ̀ pé bọ́n ṣe fẹ́ kó rí nìyẹn, ẹ jẹ́ kó lè Sunday Igboho padà sí Nàìjíríà. Ká mọ̀ pé ẹ ti ready. Tẹ́ bí bẹ́ẹ̀ kọ́, that means ẹ̀ ń wá ọ̀nà tí àwọn ará bíi ṣe máa pa àwọn ọ̀dọ́ wa. Ṣùgbọ́n àwọn ọ̀dọ́ ti pariwo síta o pé ààrẹ Tinubu, tẹ bá mọ̀ pé ẹ serious lórí kínní, tẹ̀lé nídìí àwọn ọ̀dọ́, ẹ jẹ́ kí Ṣèyí Tinubu ọmọ yín, ẹ kó lead team. Àwọn kan ti pariwo síta pé ẹ jẹ́ kí Ṣèyí Tinubu lead team. Kò ń ṣe pé ẹ máa kó àwọn ọmọ ọlọ́mọ jáde síta láti lè pa wọ́n. Irú àwọn kan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn yẹn, nǹkan tó yìí ń ṣẹlẹ̀ sáwọn sójà náà rìn ṣe gbogbo wa náà là ń rí, tó ń pa àwọn sójà lọ́tùn, tó ń pa àwọn sójà lósì, tí odidi àwọn sójà kan tó lè jáde pé àwọn ò ṣe mọ́, pé àwọn ará bí yìí wọn ò tí ready, wọn ò tí ready ìjà. Ṣáwọn ọ̀dọ́ ni wọ́n máa lè ṣe gbogbo nǹkan tẹ ní kí wọ́n jáde fún yìí? Àfi kí Elédùmarè gbà wá. Ayé ká má tanra wa. Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ o. Àwa tá à ń pariwo pé Yorùbá Nation la fẹ́, a mọ̀ díẹ̀ o. A mọ̀ ìdí tá fi ń pariwo, nítorí pé bí gbogbo ẹ̀ tẹ̀ ṣe ń lọ gan báyìí, ó wá dàbí pé wọ́n kàn fẹ́ máa fẹ̀mí àwọn èèyàn wéwu ni. Bá ṣe ń rí nìyẹn. Àwa kẹrẹrẹ tá dẹ̀ ti mọ ibi tá à ń lọ, tá ti mọ̀ pé ká gba orílẹ̀-èdè wa, òun nìkan ni ọ̀nà àbáyọ. Kí ló dé tí wọ́n ṣe jẹ́ kí olúkálùkù kúkú máa lọ́ ń lọ ẹ̀? Ṣé dandan ni ká lọ máa jà fún nǹkan tí ó tọ́ sí wa, ká tún máa ṣe máa sọ pé a ṣẹ̀ṣẹ̀ ń sùn lé lórí? Ẹ títí wá ní ẹ ká fọra ká fẹ́ sọ pẹ̀lẹ́ gbà, kò yẹ ká ṣe máa jà lórí ẹ. Ṣùgbọ́n bí gbogbo ẹ ṣe wá rí báyìí, ó ti wá di dandan kí gbogbo wa jáde tán, ká fi ẹ̀hónú wa hàn wípé Yorùbá Nation òun nìkan ni ọ̀nà àbáyọ. Gbogbo tẹ́ ń pariwo pé káwọn ọ̀dọ́ jáde yẹn, ẹ mọ̀ pé àwọn ọ̀dọ́ gan pàápàá gan wọ́n ti ń pariwo pé àwọn ò lọbì kankan. Ẹ pín ìlú yìí, kólúkálùkù túká, kálàáfíà jọba. Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Ẹ̀yin èèyàn wa, àní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ́ o. Ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá ní a má bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.